Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ẹ lá àtakò ẹlẹ́ẹ̀kínní kọjá, ẹ lá àtakò ẹlẹ́ẹ̀kejì kọjá. Ọlọ́run kò yé mi rárá, mò ń gbìyànjú láti ṣe ohun tó tọ̀nà ṣùgbọ́n mo kàn ṣáà ní ìṣòro kan lẹ́yìn ìṣòro lẹ́yìn ìṣòro ni. Ọlọ́run, bóyá kì í ṣe ìwọ, bóyá kì í kò sọ ìrètí nù. Àbí Ọlọ́run, mo rò ó gan pé ìwọ nìyẹn ṣùgbọ́n mi ò rò pé ó máa le tó báyìí. Ẹ lè borí àwọn òmìrán náà. Ẹ dúró ṣinṣin, ẹ lè borí àwọn òmìrán yẹn. Lẹ́ni mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa bíborí àwọn òmìrán. Nítorí pé ìgbàkúùgbà tí ẹ bá pinnu pé ẹ máa ní ìlọsíwájú nínú ohunkóhun, tí ẹ bá wà níbi àpéjọpọ̀ yìí tí ẹ sì ń nǹkan kan gba yín lọ́kàn mú, ẹ dẹ̀ rò wípé ṣó mọ nǹkan, mi ò kàn ní máa farada eléyìí mọ́. Màá bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ pẹ̀lú Ọlọ́run dáadáa láti rí wípé nǹkan yí padà láyé mi. Ṣé mọ̀? Mi ò kàn fẹ́ ní ìgbéyàwó lásán, mo fẹ́ ní ìgbéyàwó tó dára. Ṣé mọ̀? Mi ò kàn wulẹ̀ fẹ́ jẹ́ òbí lásán kí nǹkan máa dúró de àwọn ọmọ mi láti dàgbà kí wọ́n kúrò nínú ilé. Mo fẹ́ ní ipa púpọ̀ gan ni pẹ̀lú àwọn ọmọ mi nínú àwọn ọdún tí ó ṣẹ́kù yìí. Àbí bóyá ẹ sọ wípé ṣé mọ̀, mo ní ìlépa láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run, mo dẹ̀ ti fi ìyẹn sílẹ̀, mo ti pa èròǹgbà mi rẹ́ láti jẹ́ kí Ọlọ́run lò mí, mo kàn dẹ̀ wá kó sínú gbogbo àwọn ìṣòro mi, màá wá túbọ̀ bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú. Tàbí mo fẹ́ kúrò nínú gbèsè, ó ti sú mi láti máa jẹ gbèsè, mo máa kúrò nínú gbèsè. Ohunkóhun, ẹ gbọ́ mi, ohunkóhun tí ẹ bá pinnu nípa nígbà tí ẹ bá ń gbìyànjú títẹ̀síwájú, mo sì lérò wípé eléyìí ò ní gba òdì lọ fún yín, ṣùgbọ́n òótọ́ inú ẹ̀ ni o. Ẹ máa ní àtakò látọ̀dọ̀ èṣù. Tí ẹ ò bá sì gbáradì fún ìyẹn, tí ẹ ò bá ní ìmọ̀ràn ọkàn fún ìyẹn, nígbà náà ó ṣeé ṣe kí wọ́n gbá yín jáde kúrò nínú àgọ́ ìjà kí ìjà náà tó bẹ̀rẹ̀ rárá. A kàn rò wípé nítorí pé Ọlọ́run ṣèlérí nǹkan kan, ó máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún rẹ̀. Ṣùgbọ́n ìyẹn ò rí bẹ́ẹ̀. Ohun gbogbo ló di ṣíṣe pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo tí ń bẹ pẹ̀lú Ọlọ́run ló kàn máa dédé ṣẹlẹ̀ ṣá. Nígbà táwa kàn jókòó, tá a sì ṣe nǹkan kan. Àpọ́sítélì Pọ́ọ̀lù, àpọ́sítélì ńlá, Kọ́ríńtì kìíní orí 16 ẹsẹ̀ 9. Ó sọ pé, nítorí pé ilẹ̀kùn ńlá àti àìtàsé ṣí sílẹ̀ fún mi, ọ̀pọ̀lọpọ̀ sì li àwọn ọ̀tá tí ń bẹ níbẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn òmìrán kékeré wà, àwọn òmìrán ńlá sì wà pẹ̀lú. Èmi dẹ̀ ní bí àwọn òmìrán kékeré mẹ́rin ní àná kí ìpàdé tó bẹ̀rẹ̀ lálẹ́ àná. Lákọ̀ọ́kọ́ mò ń wàásù fún yín ní ìparí ọ̀sẹ̀ yìí pẹ̀lú ọmọ ẹ̀ka ẹsẹ̀ rírọ méjì. Torí náà, ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn, mo sọ gbogbo wọn papọ̀. Mi ò dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní pàtó, ṣùgbọ́n ìka ẹsẹ̀ mẹ́ta ni mo ti fi ṣèṣe nínú ọdún tó kọjá. Àti torí náà kò burú. À ń ṣiṣẹ́ nìyẹn lórí, ṣùgbọ́n mo tún ṣẹ̀ṣẹ̀ fi kan ṣèṣe ni, àbí mi ò ṣáà kàn ní jókòó sílé nítorí pé mo fi ọmọ ìka mi ṣèṣe. Mo máa so wọ́n papọ̀ màdé. Ẹnìkan sọ fún mi pé kí ni nǹkan tó o máa ṣe tí wọ́n bá wọ bàtà ńlá fún ẹ. Mo ní ẹ máa kúkú lọ wàásù pẹ̀lú bàtà ńlá náà ní ìṣòmọ̀. Àbí ẹ̀bùn mi kò sí nínú ẹsẹ̀ mi, ẹnu mi ló wà. Ṣé ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kàn máa ń tètè sọ ìrètí nù. Ẹ nígbà náà, ṣé ẹ mọ̀ adé ibí yìí ní alẹ́ àná mo? Ṣé ẹ mọ̀? Dave ń so ẹsẹ̀ mi papọ̀, mo sì ń gbáradì fún ìpàdé náà. Àti pé mo kó sí inú búùtù mi, mo fẹ́ fi ìdísẹ̀ mi pamọ́, gbogbo nǹkan dẹ̀ da. Mo wọ ṣòkòtò mi ṣùgbọ́n nǹkan kan ò dáa, mo kàn mo. Ní kí ló ṣẹlẹ̀ pẹ̀lú eléyìí, mo dàbí aláwàdà, ẹ ó ṣe díẹ̀ kó tó yé mi. Ṣùgbọ́n ṣòkòtò tuntun ló jẹ́. Arábìnrin tó sì yẹ kó tẹ̀ ẹ́ létí tí gbàgbé láti ṣe é. Torí náà, èmi kàn ṣáà wọ búùtù, mo dẹ̀ ti múra tán, ṣùgbọ́n gbogbo ṣòkòtò mi ṣáà kàn rún pọ̀. Torí pé wọ́n ti gùn jù. Ó dáa ní láti pààrọ̀ gbogbo aṣọ náà, a pààrọ̀ gbogbo aṣọ náà, ohun gbogbo sì ṣe rẹ́gí, ṣùgbọ́n gbogbo ẹ̀ ṣáà kàn já mọ́ra wọn torí pé àsìkò ò sí púpọ̀. Mo dé ibí yìí lálẹ́ àná, mo dẹ̀ ti gbàgbé ìwàásù mi. Mo fi sílẹ̀ ní yàrá ilé ìtura. Ẹ ṣé mọ̀ mi ò kí ń fi bẹ́ẹ̀ lò ó, ṣùgbọ́n mo fẹ́. Mo kàn ṣáà fẹ́ bóyá mo lè nílò rẹ̀. Mo wá sọ wípé mo ní láti padà lọ mú ìwàásù náà lẹ́yìn náà lálẹ́ àná kó tó di pé mo bọ́ sókè láti wàásù. Mo padà lọ sí balùwẹ̀. Mo dẹ̀ wọ gbohùngbohùn burúkú yìí, ṣé mọ̀ gbogbo àwọn okùn àtàwọn nǹkan yìí. Ẹ ní láti fa okùn kan jáde níbi kẹ́ẹ̀dẹ̀ tí wọ́n papọ̀. Mo dẹ̀ fa ìkan nínú àwọn okùn náà jáde ni mo bá jù sínú àpótí ìyàgbẹ́. Àwọn òmìrán kékeré. Ẹ dẹ̀ wò láàrin gbogbo eléyìí, nǹkan náà rèé. Mi ò mọ̀ bóyá ẹ mọ̀ bí ó ṣe ṣe pàtàkì tó Fún mi láti ní àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀. Lótìtọ́ àti lódodo, èṣù máa tàn wá láti dá inú bí wa. Òtítọ́ ọbẹ̀ sì ni wípé, ẹ gbọ́ mi, òtítọ́ ọbẹ̀ ni wípé ní kété tí inú bá ti bí wa, tí ìmọ̀lára ti wọ̀, á ní gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run mọ́. Nísìnyí gbogbo nǹkan tá à ń gbọ́ ni ìbànújẹ́ wa àti èròǹgbà wa. Báyìí inú wa ń bí wa sí gbogbo èèyàn torí pé ṣé ẹ mọ̀. Mo dẹ̀ mọ̀ pé àwọn oníṣẹ́ gbohùngbohùn sọ pé, ẹ kí ló dé tó sọ fún wa pé ojú gbohùngbohùn sílẹ̀ torí pé mo kàn fẹ́ atẹ́gùn sí i, mo dẹ̀ gbẹ́. Mò ń jókòó sẹ́yìn, mò ń fàtẹ́gùn sí gbohùngbohùn náà. Mo kàn lè rò wípé kí n sọ ìyẹn síta ni tó bá yẹ pé ẹ̀ ń rò wípé nǹkan kékeré ni mò ń ṣe yìí. Ẹ àwọn nǹkan yẹn kéré, àwọn yẹn lè máa pè ní àwọn ìbínú kéékèèké ojoojúmọ́, àní lóòótọ́ ayé ò jù bẹ́ẹ̀ yẹn lọ, ṣùgbọ́n lóòótọ́ àti lódodo, mi ò dẹ̀ fẹ́ kí eléyìí bá yín lẹ́rù rárá. Àwọn nǹkan kan wà láyé yìí tó kàn máa ń lọ déédéé, ṣùgbọ́n gbogbo wọn kọ́. A ní láti ṣetán láti dúró ṣinṣin, ká sì yarí nípa sísọ̀rètí nù. Kò tí ì pẹ́jù fún yín láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ẹ má rò fún ìṣẹ́jú kan wípé tí ẹ bá jáde síta láti gbìyànjú, wípé ọ̀tá ò ní gbé ìgbésẹ̀ láti takò yín. Ó máa gbìyànjú láti fà yín sẹ́yìn. Ó lè jẹ́ àtakò ọpọlọ ni, ó lè jẹ́ àtakò kódà nípasẹ̀ àwọn tí ẹ nífẹ̀ẹ́ sí tí wọ́n máa sọ fún yín pé ẹ lè ṣe. Ǹjẹ́ ẹ ti rí rí nígbà mìíràn pé kódà àwọn tó yẹ kó wà fún yín ò kì í sábà ní ìgbàgbọ́ wípé ẹ lè ṣe nǹkan tí Ọlọ́run ti sọ fún yín wípé ẹ lè ṣe? Àmín. Àti pé torí náà, mo fẹ́ kí a kọ́ ẹ̀kọ́ kan lówùúrọ̀ yìí látọ̀dọ̀ àwọn ọkùnrin kọ̀ọ̀kan nínú Bíbélì, ọ̀kan nínú wọn, Nehemiah. Nítorí náà a máa lo àsìkò ráńpẹ́ nínú ìwé Nehemiah, dẹ̀ máa fò kiri ká wo àwọn ẹsẹ̀ Bíbélì díẹ̀, ṣùgbọ́n ìtàn gidi kan wà níbí tí mo rò wípé á ràn yín lọ́wọ́. A máa kọ́kọ́ lọ báyìí sí ìwé Nehemiah orí 1. Ó dá nínú ìwé Nehemiah orí 1. A rí i wípé ẹsẹ̀ 2, Ananiah, ọ̀kan nínú àwọn arákùnrin mi, pẹ̀lú àwọn kan tọ̀ mí wá láti ilẹ̀ Júdà, mo bá béèrè àwọn Júù tí wọ́n ṣẹ́kù tí wọn kò kó lọ sóko ẹrú àti nípa Jerúsálẹ́mù. Torí náà Nehemiah fẹ́ mọ̀ nípa bí àwọn ẹmẹ̀wà rẹ̀, àwọn arákùnrin rẹ̀ ṣe ń ṣe. Wọ́n sì sọ fún mi pé àwọn tí wọ́n ṣẹ́kù, ẹsẹ̀ 3, àwọn tí wọ́n ṣẹ́kù tí wọn kò kó lẹ́rú wà nínú wàhálà ńlá àti ìtìjú. Odi Jerúsálẹ́mù ti wó lulẹ̀. Iná sì ti jó gbogbo irin ẹnu ọ̀nà rẹ̀. Torí náà ó gbọ́ pé wọ́n wà nínú wàhálà. Mo kàn fẹ́ kẹ́ ẹ ronú fún ìṣẹ́jú kan. Kí ni èsì yín máa ń jẹ́ tí ẹ bá gbọ́ pé àwọn ẹlòmíràn wà nínú wàhálà? Ṣé mọ̀, mo rò pé a ní láti ní àwọn ìwà díẹ̀ sí bíi ti ẹ jẹ́ n wò bóyá Ọlọ́run fẹ́ kí n ṣe ìrànlọ́wọ́. Mo rò pé nígbà gbogbo ó kàn dàbí ìyẹn burú púpọ̀, máa gbàdúrà fún wọn. Àdúrà sì dára dájúdájú o. Ṣùgbọ́n mo rò pé ìkan nínú àwọn nǹkan tí a ní láti gbàdúrà fún ni Ọlọ́run, tí nǹkan kan bá ń wà tí ó fẹ́ kí n ṣe, fi hàn mí. Ó yá nísìnyí, ẹ tẹ́tí gbọ́ mi. Ọlọ́run, tí nǹkan kan bá wà tí ó fẹ́ kí n ṣe, fi hàn mí. Dípò ká kàn máa hu ìwà ẹ ṣẹ̀ mọ̀. Ẹnìkan nílò láti ṣe nǹkan kan o. Bẹ́ẹ̀ ni màá gbàdúrà, Ọlọ́run dẹ̀ máa ṣe nǹkan kan. Mo rò pé lọ́pọ̀lọpọ̀ ìgbà kò hàn sí wa wípé a ní láti ṣe nǹkan kan. Ṣé ẹ dẹ̀ mọ̀, díẹ̀ nínú ayé àti ìdùnnú wa, díẹ̀ nínú ayọ̀ wa àti ohun tí a fẹ́ kò sí nínú ká kàn jókòó lásán láì ṣe nǹkan kan, ká kàn máa dúró de ẹnìkan láti ṣe nǹkan kan fún wa. Ṣùgbọ́n ó wà nínú ká ṣe nǹkan fún àwọn ẹlòmíràn kárakára. Lára ìwòsàn wa wà nínú nílápọn, ṣíṣe ìrànlọ́wọ́ àti jíjẹ́ ìbùkún fún àwọn ẹlòmíràn. Ó yẹ ẹ̀yin Ọlọ́run lógo. Mo dẹ̀ fẹ́ kí ẹ wo èsì Nehemiah. Eléyìí jẹ́ ká mọ ìdí tí Nehemiah ṣe jẹ́ ẹni tí Ọlọ́run lè lò. Ẹsẹ̀ 4, nígbà tí mo sì gbọ́ eléyìí, mo jókòó, mo sọkún. Mo sì kẹ́dùn fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, mo sì bẹ̀rẹ̀ sí ní gbààwẹ̀, mo sì ń gbàdúrà sí Ọlọ́run ọ̀run. Mo rò pé ìyẹn náà dára fún wa láti fi wo ìwà rẹ̀. Ìgbà mìíràn a máa ń ro ìdí tí Ọlọ́run fi ń lu àwọn kan tí kì í lu àwọn yòókù. Ṣé ìmọ̀ Ọlọ́run fẹ́ ẹnìkan tó máa ní ìgboyà tó bẹ́ẹ̀ gẹ́ láti dìde kó dẹ̀ sọ wípé a ní láti tún odi Jerúsálẹ́mù kọ́? A ní láti gba ohun tí èṣù ti jí lọ padà. Kò tí ì pẹ́ jù. Ó jọ pé wọ́n ti borí wa tán, ṣùgbọ́n a ṣì lè tún kọ́. Mo dẹ̀ fẹ́ sọ fún yín wípé ẹ ṣì lè tún ayé yín kọ́. Kò sí irú ohun tó lè jẹ́ ohun ìjákulẹ̀ tàbí ohun ìjàmbá tó ti ṣẹlẹ̀ sí yín. Ẹ lè tún ayé yín kọ́. Bóyá ìpàdánù iṣẹ́ yín ni o, tàbí ìpàdánù ohun ìní yín, tàbí ọkọ tàbí ìyàwó yín, bóyá ikú ti mú ẹni tí ẹ nífẹ̀ẹ́ sí lọ, bóyá ẹ ti la ìpínyà ìgbéyàwó kọjá, tàbí ìfisílẹ̀ kan tàbí kọ̀sílẹ̀ kan.
Mo ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ sáwọn èèyàn. Kódà nípa ìlera yín, bóyá ó dàbí pé ẹ ti pàdánù ìlera yín torí pé ẹ ṣètọ́jú ara yín. Ẹ kò tí ì pẹ́ jù láti ṣe àtúnbẹ̀rẹ̀. Kò tí ì pẹ́ jù láti ní ìlera. Kò kàn mí bí ìlera yín ò ṣe dáa tó, kò tí ì pẹ́ jù láti ṣe eré ìdárayá kí ẹ dẹ̀ ṣètọ́jú ara yín. Kò tí ì pẹ́ jù rárá. Ṣùgbọ́n ìkan lára àwọn irọ́ tẹ́ṣù máa ń pa fún wa ni pé ó ti pẹ́ jù. Ìlera ẹ ti bàjẹ́ gan ni báyìí. Ó ti pẹ́ jù. Ẹ wá máa fi gbogbo ìyókù ayé yín kábàámọ̀ wípé ẹ ò ṣe nǹkan tó tọ̀nà nígbà kan sẹ́yìn níbì kan. Dípò kí ẹ mú agbára kan náà kẹ́ sì fi bẹ̀rẹ̀ nǹkan tuntun nísinsìnyí. Kò yẹ ká máa gbé nínú àbámọ̀, ó yẹ ká rí nǹkan tí a ṣe dáadáa, ká kọ́ ẹ̀kọ́ nínú ìtàn náà, ká sì tẹ̀síwájú, ká dẹ̀ ṣe nǹkan tó tọ̀nà. Ẹ ní láti sọ pé ẹ gbèsè ti pọ̀jù lọ́rùn mi, kò tí ì pẹ́ jù, mi ò ní láéláé bọ́ nínú gbèsè yìí, ṣe mọ̀. Ẹ ṣe mọ̀ kí ya kúkú sọ pé kò sówó mọ́ àbí nǹkan àbí? Rárá, nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe ni kẹ́ ẹ sọ wípé Ọlọ́run lè fún mi ní ètò láti borí eléyìí. Kò tí ì pẹ́ jù. Kò tí ì pẹ́ jù láti ní owó lọ́wọ́. Kò tí ì pẹ́ jù láti padà lọ sí ilé ìwé. Kò tí ì pẹ́ jù láti bẹ̀rẹ̀ iṣẹ́ tuntun. Kò tí ì pẹ́ jù láti tún rí ìfẹ́ gbà. Kò tí ì pẹ́ jù fún mi láti ní ìlera. Kò tí ì pẹ́ jù fún mi láti ṣaragírí. Gbogbo yín ẹ pariwo gidi wípé kò tí ì pẹ́ jù. Torí náà, Nehemiah tẹ̀síwájú láti gbàdúrà ìrònúpìwàdà kì í ṣe fún òun nìkan ṣùgbọ́n fún gbogbo Ísírẹ́lì nígbà náà. Bí ó ṣe já sí, Ọlọ́run ń pè é, ọ̀kan nínú ìfẹ́ gidigidi tó wà lọ́kàn rẹ̀ yìí, ní ìpè tí Ọlọ́run ń pè é láti ṣe nǹkan kan, láti tún àwọn odi wọ̀nyí kọ́. Ẹ jẹ́ kí n kàn gbà yín níyànjú kí n sọ wípé tí ẹ bá ní ìfẹ́ ọkàn kan láti ṣe nǹkan kankan ní ọ̀nà kan, ó ṣeé ṣe kó jẹ́ wípé ìfẹ́ ọkàn yẹn jẹ́ Ọlọ́run tó ń bá yín sọ̀rọ̀. Nísìnyí mi ò kàn sọ̀rọ̀ nípa nǹkan ẹran ara o, mò ń sọ̀rọ̀, ẹ wò ó, mo ní ìfẹ́ ọkàn sí nǹkan tí mò ń ṣe. Mo ní ìfẹ́ ọkàn gidi sí kíkọ́ àwọn èèyàn ní ọ̀rọ̀ Ọlọ́run. Wípé ayé mi ni ìyẹn jẹ́. Nǹkan tí mo ti fi ayé mi jìn fún nìyẹn. Fún ọdún 38 sẹ́yìn, màá dẹ̀ tẹ̀síwájú láti máa ṣe é títí di ọjọ́ tí Jésù máa mú mi wálé, torí pé ó bá mi sọ̀rọ̀, ó dẹ̀ fi nǹkan kan sí ọkàn mi. Tí ẹ bá ní ìfẹ́ ọkàn nípa nǹkan kan tí ẹ bá mú ìfẹ́ ọkàn náà ṣẹ, ẹ máa ní ìbànújẹ́ fún gbogbo ìgbésí ayé yín ni. Àmín. Nehemiah ní ìfẹ́ ọkàn, torí náà ó lọ bá ọba, ó sì tọrọ ààyè láti lọ sí ibi tí odi náà ti wó lulẹ̀. Ó béèrè bóyá ọba máa fún òun ní àwọn àtẹ̀jíṣẹ́ láti fi yan àwọn alámòjútó agbègbè náà. Ó tiẹ̀ tún béèrè àwọn àtẹ̀jíṣẹ́ láti fún àwọn agége agbègbè náà kó ba lè rí igi gbà. Àti pé ó ní ètò kan, ó sì lọ, ó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mìíràn sọ̀rọ̀. Ó ṣe ìwúrí fún àwọn mìíràn. Ó sọ fún wọn wípé ipò tí Jerúsálẹ́mù wà léléyìí. Ó yá, a ní láti lọ tún àwọn odi náà kọ́. Ẹ gbọ́ mi báyìí, nígbà mìíràn tí ìṣòro kan bá wà tí ó tóbi jù fún yín láti yanjú, kí ló dé tẹ́ ẹ ṣe ní ìfẹ́ ọkàn tó tó láti lọ wá àwọn èèyàn mìíràn sí i? Irú àwọn onígbàgbọ́ tó ti kú tí wọ́n yọ̀lẹ tí wọ́n kàn wà, tí wọn ò ṣe nǹkan kan mìíràn ju kí wọ́n máa sọ̀rọ̀ nípa nǹkan tí gbogbo èèyàn yòókù ò ṣe. Kí ló dé tẹ́ kúkú sọ pé ẹ wò, ìní kan wà níbí yóò dẹ̀ ju nǹkan tí mo lè dá ṣe lọ? Báwo ni tí gbogbo wa bá dọwọ́ bò ó? Ṣé ẹ mọ̀ ẹnìkan lásán ló gbà láti jẹ́ kí orí àwọn ènìyàn yòókù wú láti ṣe nǹkan kan? Ṣé ẹ lè gbọ́ mi? Èèyàn kan lásán ló gbà láti jẹ́ kí àwọn èèyàn dúró, wọ́n ń dúró kí ẹnìkan fi nǹkan tí wọ́n máa ṣe hàn wọ́n. Wọ́n ń dúró kí ẹnìkan ṣe àkójọpọ̀ ẹgbẹ́ kan kó dẹ̀ sọ wípé ẹ jẹ́ ká lọ ran àwọn ènìyàn lọ́wọ́. Tí ẹ bá sì darapọ̀ mọ́ àwọn yòókù láti ran ẹlòmíràn lọ́wọ́, ìdùnnú náà bẹ̀rẹ̀ sí ní ṣàn. Ọlọ́run aṣẹ̀dá ò kàn ní fún yín ní agbára lásán. Ó kàn wá fún wa lágbára láti ṣe nǹkan ni. Torí náà, ó dáa, wọ́n ní ìfẹ́ ọkàn, wọ́n ní ìlépa, wọ́n ní ètò, wọ́n ti gba àṣẹ, wọ́n lọ báyìí, wọ́n sì ṣetán láti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ jẹ́ ká wá wo ìwé Nehemiah orí 2, ẹsẹ̀ 10. Nígbà tí Sanbalati ará Hórónì àti Tòbáyà ìránṣẹ́ ọba ará Ámónì gbọ́ eléyìí, inú bí wọn gan wípé ẹnìkan lè máa wá àlàáfíà àti ìlọsíwájú àti oríire àwọn ọmọ Ísírẹ́lì. Báyìí a lè rọ́pò Sanbalati ará Hórónì pẹ̀lú Èṣù. A sì lè rọ́pò Tòbáyà ará Ámónì pẹ̀lú àwọn ọmọ Èṣù kéékèèké. Àwa máa rí i wípé nígbà tí àwọn ènìyàn bá ń gbìyànjú láti dènà wa nínú ṣíṣe ohun tí Ọlọ́run pè wá láti ṣe, tàbí tí a bá ń lọ láti kọ́ nǹkan tí ọ̀tá sì ń gbìyànjú láti dá wa dúró, àbí a lọ láti bẹ̀rẹ̀ nǹkan kan pẹ̀lú àwọn ènìyàn, Èṣù ṣáà ló máa ń ṣiṣẹ́ nínú àwọn ènìyàn. Ní ọ̀tẹ̀ yìí, Sanbalati àti Tòbáyà ni. Ṣùgbọ́n inú bí wọn, inú máa ń bí ọ̀tá ní gbogbo ìgbà nígbà tí ó bá ti lérò wípé ẹ ti pinnu láti tẹ̀síwájú. Ṣé ìyẹn yé yín? Mélòó nínú yín ló ṣe ìpinnu láti lọ sí iwájú nínú ayé yín?
Ẹ gbé ọwọ́ yẹn sókè síbẹ̀. Mélòó nínú yín ló ń rí àtakò díẹ̀ gbà láti òdì kejì? Ẹ jẹ́ ká rí ọwọ́ kejì yẹn lókè. Ó dáa, ẹ wò ó lè jẹ́ àwọn òmìrán tó tóbi, bóyá àwọn òmìrán kéékèèké, ṣùgbọ́n wọ́n á gbìyànjú láti dá yín dúró. Torí náà, lẹ́yìn náà ní orí kejì, orí 2 ẹsẹ̀ 17, mo ní ẹsẹ̀ Bíbélì púpọ̀ níbí yìí, mi ò dẹ̀ kàn lè dúró síbí kí n máa kà á lọ fún yín títí torí mo máa sọ yín nù, ṣùgbọ́n mo kàn fẹ́ ka àwọn èyí tó ṣe pàtàkì níbí. Lẹ́yìn náà mo sọ fún wọn pé, ṣé ẹ rí irú ìyọnu tí ó dé bá wa? Ẹ wo bí Jerúsálẹ́mù ṣe parun tí àwọn ẹnu ọ̀nà rẹ̀ sì jóná túútúú. Ẹ múra, ẹ jẹ́ kí a kọ́ odi Jerúsálẹ́mù kí a lè fi òpin sí ìtìjú tí ó dé bá wa. Ṣé ẹ rí, mo rò pé tí ayé wa bá dojúrú, á jẹ́ Ọlọ́run ní gbèsè gbígbìyànjú láti tún kọ́. Torí mo rò pé ìtìjú ló jẹ́ sí i lẹ́yìn gbogbo nǹkan tó ti ṣe fún wa àti ohun tí ó san fún wa, ju kí á kàn jókòó tẹ́tẹ́rẹ́ kí á dẹ̀ gbà láti dúró sí inú ìdè tàbí ká dúró sínú kòtò tí èṣù ti gbẹ́ fún wa. Tí ẹ bá tiẹ̀ fẹ́ jáde fún ara yín, ẹ ṣáà lè ṣe fún Jésù. Àmín. Mo sì sọ fún wọn bí ọwọ́ Ọlọ́run ṣe wà lórí mi àti nípa àwọn ọ̀rọ̀ tí ọba ti bá mi sọ. Ẹsẹ̀ 19, ṣùgbọ́n èṣù àti àwọn ẹmẹ̀wà rẹ̀ àtún wá wá, ṣùgbọ́n nígbà tí Sanbalati ará Hórónì àti Tòbáyà ìránṣẹ́ ọba ará Ámónì àti Gẹ́sẹ́mù ará Arábíà gbọ́, wọ́n ń fi wá ṣe yẹ̀yẹ́ gidi, wọ́n sì ń pẹ̀gàn wa gidi wípé kí ni nǹkan tí ẹ̀ ń ṣe yìí? Ṣé ẹ lérò lóòótọ́ wípé ẹ lè dìtẹ̀ mọ́ ọba ni? Torí náà, wọ́n ti pinnu láti tẹ̀síwájú, ẹnìkan kàn dẹ̀ ń fi wọ́n rẹ́rìn-ín. Ṣé ẹ ti pinnu rí wípé ẹ máa wá nǹkan túnṣe láyé yín? Bóyá ọ̀rẹ́ yín kan, ìyẹn ẹni tí ẹ nífẹ̀ẹ́ sí tí ẹ fẹ́ kó wà níbẹ̀ fún yín gan. Ó kàn ṣáà rọra fún yín ní ọ̀rọ̀ bákan bákan wípé àwọn ò rò wípé. Ábà, ábà. Ṣé ẹ mọ̀, mo ní àwọn èèyàn kan tí wọ́n fi mí ṣe yẹ̀yẹ́ nígbà tí mo sọ fún wọn wípé ìpè Ọlọ́run wà lórí ayé mi. Mo sì rántí wípé mo jókòó yíká iná ibùdó ní ìpàdé ilé ìjọsìn kan. Wọ́n dẹ̀ ń ṣe àsun àti àwọn nǹkan mẹ̀dẹ̀mẹ̀dẹ̀. Àwa mẹ́rin tàbí márùn-ún la jókòó síbẹ̀. Mo kàn ṣáà kún fún ìwòye yìí. Mo máa kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ máa lò mí, ayé mi dẹ̀ máa yí padà gidigidi, inú mi dẹ̀ máa dùn gan ni. Ìkan nínú àwọn obìnrin sì sọ pé, ṣé lóòótọ́ ló sọ wípé ẹnìkan sọ fún mi pé ó sọ pé ìwọ rò pé ó máa darí iṣẹ́ ìránṣẹ́ tó tóbi tó eléyìí? Ṣé lóòótọ́ ló sọ bẹ́ẹ̀? Mo ní bẹ́ẹ̀, nínú mi dùn gan ni, mo rò lóòótọ́ wípé Ọlọ́run máa lò mí. Arábìnrin yìí sì wò mí, ó dẹ̀ sọ wípé kí n sọ òótọ́ fún ẹ, a ti ń sọ̀rọ̀. Báyìí ẹ mọ̀ pé wàhálà nìyẹn. A ti ń sọ̀rọ̀, nǹkan tí wọ́n sì sọ ní eléyìí. Tí n bá dẹ̀ máa sọ òótọ́, a ò lérò wípé o ní ìwà tó tọ̀nà fún un. Ẹ ṣé ẹ mọ nǹkan, mo sì wà níbí yìí o. Ó dáa báyìí. A máa wo ìwé Nehemiah orí 4. Ṣùgbọ́n nígbà tí Sanbalati, mélòó yín ló mọ ẹni tí Sanbalati jẹ́? Ó jẹ́ aṣojú èṣù. Nígbà tí Sanbalati gbọ́ pé a ti ń kọ́ odi náà, kò ní ṣe pẹ̀lú nǹkan tí ẹ̀ ń kọ́, tí ẹ bá máa kọ́ nǹkan kan. Inú bí gidigidi gan ni. Ló bá bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu àwọn Júù, ní báyìí ó ti gbé lọ sí ìpele mìíràn. Lákọ̀ọ́kọ́ inú kàn bí nítorí pé wọ́n gbìyànjú láti kọ́ odi náà. Lẹ́yìn náà ó fi wọ́n ṣe yẹ̀yẹ́ nítorí pé wọ́n gbìyànjú láti kọ́ ọ. Báyìí ó tiẹ̀ ti wá ya wèrè gbáà. Ṣé ẹ dẹ̀ mọ̀, ìgbà míì tí èṣù ò bá dá wa dúró pẹ̀lú àwọn nǹkan kéékèèké díẹ̀, inú kan máa bí pátápátá ni. Á dẹ̀ lọ wá àwọn ogun ńláńlá jáde. Ó sọ lójú àwọn arákùnrin rẹ̀ àti àwọn ọmọ ogun Samaria pé, kí ni àwọn Júù aláìlera wọ̀nyí ń ṣe? Ẹ wò, ibí yìí ni ìfojútẹ́ńbẹ́lú àti yẹ̀yẹ́ ti bẹ̀rẹ̀. Kí ni àwọn Júù aláìlera wọ̀nyí ń ṣe? Ṣé wọn yóò tún ìlú wọn kọ́ fúnra wọn ni? Ṣé wọn yóò tún máa ṣe ìrúbọ sí Ọlọ́run wọn ni? Ṣé ọjọ́ kan ṣoṣo ni wọ́n fẹ́ parí rẹ̀ ni? Ṣé wọn yóò lè yọ àwọn òkúta kúrò nínú àlàpà tí wọ́n wà, tí ó ti jóná gbúrúgbúrú? Nọ́mbà sì ń sọ lọ, wọ́n sọ lọ, wọ́n sọ lọ, wọ́n sọ lọ. Ṣùgbọ́n ìyẹn kò dá Nehemiah dúró. Ẹsẹ̀ 6. Bẹ́ẹ̀ ni amodi náà. Ó já ara wọn yípo, ó sì ga dé ìdajì ibi tó yẹ kó dé, nítorí pé àwọn èèyàn náà ṣiṣẹ́ tọkàntọkàn. Ṣùgbọ́n nígbà tí Sanbalati, Èṣù, Tòbáyà àtàwọn ará Árábù àtàwọn ará Ámónì àtàwọn ará Aṣídọ́dù gbọ́ wípé a ti ń ṣe àtúnṣe àwọn odi Jerúsálẹ́mù àti pé a ti ń dí àwọn ihò ibẹ̀, Inú bí wọn gidigidi. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀ láti wá gbógun ti Jerúsálẹ́mù kí wọ́n lè dá ìdààmú àti rúkèrúdò sílẹ̀. Ṣé ẹnikẹ́ni rí nǹkan tó ṣẹlẹ̀ níbí? Ó kàn ṣáà kàn. Ó yẹ kí eléyìí yé àwọn kan nínú yín dáadáa. Ó dàbí pé ẹ la àtakò ẹlẹ́ẹ̀kìíní kọjá, ẹ la àtakò ẹlẹ́ẹ̀kejì kọjá. Ọlọ́run kò yé mi rárá, mò ń gbìyànjú láti ṣe ohun tó tọ̀nà ṣùgbọ́n mo kàn ṣáà ní ìṣòro kan lẹ́yìn ìṣòro lẹ́yìn ìṣòro ni. Ọlọ́run, bóyá kì í ṣe ìwọ, bóyá kì í kò sọ ìrètí nù. Àbí Ọlọ́run, mo rò ó gan pé ìwọ nìyẹn ṣùgbọ́n mi ò rò pé ó máa le tó báyìí. Ẹ dúró ṣinṣin, ẹ lè borí àwọn òmìrán yẹn. Ẹ lè borí àwọn òmìrán náà. Ṣùgbọ́n ẹ ò lè ṣojo. Mo ní ṣé lóòótọ́ lẹ rò wípé èmi àti Dave tàbí ẹlòmíràn tí ó ní iṣẹ́ ìránṣẹ́ tó ṣe pàtàkì gidi tó dẹ̀ ń ran àwọn ènìyàn lọ́wọ́, ṣé ẹ lérò pé nígbà tí a sọ pé a fẹ́ bẹ̀rẹ̀ ilé yìí lọ́dún 38 sẹ́yìn, mo dẹ̀ bẹ̀rẹ̀ ní ìsàlẹ̀ ilé mi? Ṣé lóòótọ́ lẹ lérò wípé a lọ láti ibẹ̀ yẹn sí ibí yìí láìsí ọ̀pọ̀lọpọ̀ alátakò àti ọ̀pọ̀lọpọ̀ Sáńbálátì àti ọ̀pọ̀lọpọ̀ Tòbáyà àti oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n dojúkọ wá? Mo kàn lérò wípé a ní láti jẹ́ alákíkanjú ju bí a ṣe jẹ́ nígbà mìíràn lọ, ẹ̀yin ará mi. Mo rò wípé a ní láti mọ irú ẹni tí Ọlọ́run jẹ́ àti pé ẹni tí ó wà nínú wa tóbi ju ẹni tí ó wà nínú ayé lọ. Kò sì sí ohun ìjà kankan tí a ṣe sí wa tí yóò pa wá lára. Kò fẹ́ẹ̀ lè sí ọjọ́ kan nínú ayé mi tí mi ò kí ń sọ ọ́ jáde síta wípé ẹni tí ó wà nínú mi tóbi ju ẹni tí ó wà nínú ayé lọ. Èmi ju aṣẹ́gun lọ nípasẹ̀ Jésù. Kò sì sí ohun ìjà kankan tí a ṣe sí mi tí yóò pa mí lára. Àwọn kan tó bá sì dìde sí ọ ní ìdájọ́ ni yóò gba ìdálẹ́bi. Màá parí nǹkan tí mo bẹ̀rẹ̀. Màá kàn dẹ̀ sọ eléyìí, màá ní ìgboyà nípa rẹ̀. Tí ẹ ò bá tí ì ṣetán láti parí, nígbà náà ẹ má bẹ̀rẹ̀. Nítorí ìbẹ̀rẹ̀ irọ́ ti sú mi. Mo lérò pé màá ṣe léyìí. Ó ti le jù. Mo lérò pé màá ṣe léyìí. Ó rọrùn láti sọ wípé a fẹ́ jẹun níwọ̀n lálẹ́ ọjọ́ ìsinmi lẹ́yìn oúnjẹ alẹ́. Ó rọrùn láti bẹ̀rẹ̀ eré ìdárayá títí di ìgbà tí ara bá bẹ̀rẹ̀ sí ní ròyìn tẹ̀sí nílé dìde látòrí àpótí ìgbọ̀nsẹ̀. Mo mọ̀ nípa gbogbo ìyẹn. Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ eré ìdárayá, mo rò pé màá kú ni, mi ò parọ́. Ọdún 2 gbáko ni ara fi ro mí. Mi ò bẹ̀rẹ̀ di ìgbà tí mo pé ọdún 63. Ṣé ẹ rò wípé èṣù ò sọ fún mi pé ó ti pẹ́ jù ni? Mo ṣẹ̀ṣẹ̀ ṣe ọjọ́ ìbí 70 ọdún ni mò ń ṣeré ìdárayá lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ pẹ̀lú nǹkan wíwo. Mi ò bá kàn tí ẹ wo iṣan yẹn, ìyẹn wo ìyẹn. Mi ò ní jẹ̀bẹ̀jẹ̀bẹ̀ kankan tó ń fò nínú atẹ́gùn. Inú mi kàn máa ń dùn tí n bá ti ń fi yán ọ̀tá lójú pé gbogbo nǹkan ò ní láti máa bàjẹ́ lára mi, pé mo sì lè lágbára kí n dẹ̀ ṣe iṣẹ́ tó lágbára fún Ọlọ́run kódà ní ọjọ́ alẹ́ ayé mi. Mo dẹ̀ nígbàgbọ́ wípé ògo tó ń bọ̀ yóò ju ti àtẹ̀yìnwá lọ. Àmín. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.